TV yín náà leléyìí. Tẹ́ ẹ bá ti rí wa ní dédé aago báyìí, ó tún ti ń ṣẹlẹ̀ náà nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ wípé gbàǹkangbè náà ni original, authentic eléyìí á bẹ̀ lónìí, torí pé àṣírí kan ní ó tẹ̀ wá lọ́wọ́ tá a ní kásáré bẹ́ẹ̀ kí ní kíákíá fọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ẹ má bẹ, ẹ má bẹ, tá a bá bẹ kò ní ṣe wá láǹfààní. Ìdí náà nìyẹn tá a sì bẹ kí kálukú wa lè tètè mọ̀ wípé ká tètè lọ múra sílẹ̀ ni, ká lè tètè gbáradì. Ó ní a fi sọ àṣírí yẹn síta lónìí, a fi sọ àṣírí yẹn síta. Ní ìgbà tí mo ṣe ètò kan níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, mo sọ̀rọ̀ kan lórí Taoreed Lágbájá. Àwọn tó bá wo ètò yẹn, mo ní ẹnu mi kọ́lẹ́ẹ̀tì gbọ́ pé ìyá tíṣà lá pé ká má pè délẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wo ètò yẹn lọ́jọ́ yẹn lọ́nà náà pè mí náà sọ wípé àìsìn ẹ má bẹ́ délẹ̀ o, ẹ má sọ lónìí járí nǹkan tó kó bá wa o. Mo ní nǹkan ti ṣẹlẹ̀, ọwọ́ àwọn North ó wà lára àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo sọ pé northern, they are not taking it so slightly and so wọn ò tiẹ̀ mú léré rárá rárá. Gbogbo wa náà láti wá rí i sí pé ọ̀rọ̀ tá a gbé wá lọ́jọ́ yẹn ó ti ṣẹlẹ̀ báyìí. Taoreed Lágbájá, mo kí gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun, mo kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, mo kí ẹ̀yin ọmọ ìlú Òbú wípé kí Ọlọ́run kó jọ̀ọ́ kó bá wa dẹlẹ̀ fún èèyàn rẹ̀ Taoreed Lágbájá. Ẹ̀yin náà ṣáà ti gbọ́ pé bàbá ti lọ, that is Chief of Army Staff, ó ti lọ. Ṣùgbọ́n up till now wọn ò sọ nǹkan tó ṣe o. Akọni ni o, kéèyàn tó jó lórí sójà, akọni ni o, ṣùgbọ́n ò sọ nǹkan tó ṣe é. Ẹ rí i pé ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ibẹ̀ yẹn kọ́ là ń lọ o. Àwọn North tí wọ́n ti fẹ́, tí wọ́n ti dá nǹkan míì lẹ̀, ibi tá à ń lọ gan nìyẹn. Kí n kàn sáré sọ ni torí pé ẹ ọmọ Yorùbá ni, akọni náà sì ni. Tó bá rí torí tó bá pé ó jà fún ẹ̀tọ́ Yorùbá Nation, bá sì mọ sọ̀rọ̀ rẹ̀ náà lélẹ̀. Kí ni orí tí mo ṣe ń sọ ni wípé àwọn tó sì wà láyé àtẹ̀tọ́ ẹ̀sẹ̀ débẹ̀ ń sìn Ògúnṣẹ̀yẹ àbógunlẹ̀yẹ, ẹ ṣe nǹkan tí Ọlọ́run bá rán yín. May so rest in peace. Ẹ ṣe Wahab Usman, tó bá ọmọ Yorùbá ni, akọni ní, kì í ṣọ̀lẹ kó tó dépò tó dé yẹn. Torí tó bá jẹ́ pé ó ṣe nǹkan tó yẹ pé ọmọ Yorùbá bá fẹ́ ni, gbogbo wa lónìí bírú ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, mo ti tọ́pọ̀lọpọ̀ ṣe kí ẹ kíní kan kíní kan, ẹ kíní kan kíní kan. No, àwọn fikú yọ̀yàn ńlẹ̀ Yorùbá, àwọn fikú yọ̀yàn bọ̀. Mo sọ ní ọjọ́ yẹn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, mo ní nǹkan ńlá ṣe ilẹ̀ Yorùbá, òfò àti àdánù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló pè mí lẹ́yìn sóò yẹn pé àìsí wọ́n mọ bẹ́ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe ń bẹ̀ yẹn, ẹ̀ ń ṣe kinní kan. Eléyìí tá a gbé wá lónìí, àṣírí ńlá tún ni, torí pé àwọn náà ti ṣe tán, wọ́n ti ready láti, wọ́n tiẹ̀ ti bàjọba jẹ́ má rẹ̀ Tinubu lọ́wọ́ ní káwí, torí wọ́n ti prepare gbogbo nǹkan tí wọ́n nílò láti ṣé mo wí pé ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn tá tí mo ń gbọ́ language yìí lọ́jọ́ tó ti pẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n mọ̀ sọ pé divide and rule, divide and rule method. Ọ̀pọ̀lọpọ̀ mọ ìtumọ̀ ọ̀rọ̀ yẹn. Àsìkò yìí ló máa yé kálukú ń sìn ín, torí ìdí náà làwọn ṣe máa ń gbé wá. Táwọn ìṣẹ̀lẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀, láwọn máa gbé wá fún èèyàn pé ẹ wò ó bó ṣe ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n kọ́lọ́n bá wa dẹlẹ̀ fẹ́yàn rẹ̀ Lágbájá, kí Ọlọ́run bá wa àti ìdílé àtàwọn ẹbí àtìyàwó àtẹni tó fi sílẹ̀, kọ́lọ́n jọ̀ọ́ kó bá wa ṣàánú wọn, kó dúró tì wọ́n. Ẹ jẹ́ wá bọ́ sínú ètò nípa rẹ̀. Bàbá Akíntóyè kọ́kọ́ fi ọ̀rọ̀ kan ránṣẹ́ ná, wọ́n tún fọ̀rọ̀ kan ránṣẹ́, torí pé gbọmọgbọmọ báyìí láàárọ̀ fa adití etí ọba ńlẹ̀, etí ọba lóko ni. Ká tó bọ́ sínú tàwọn Fúlàní, torí yẹn lórí ẹ̀ láti pẹ́ jù, á pẹ́ díẹ̀ ń bẹ̀, torí á ṣàlàyé gbogbo àwọn tó ń kí ẹ̀sìn má bẹ ẹja bẹ ẹja bẹ, torí tá a bá bẹ, tí jàǹbá bá tún ṣẹlẹ̀ síran Yorùbá, wọ́n ní irú eléyìí dẹ̀ ṣẹlẹ̀, wọn ò dẹ̀ jẹ́ káwọn ayé ò dẹ̀ tún gbọ́ o, làásì gbọ́dọ̀ sọ. Ẹja kọ́ gbọ́ná ká tó mọ gbára wa ní ẹ ká tó bọ́ sórí ètò yẹn. Ẹ jẹ́ nǹkan ẹja kọ́kọ́ play náà. Kí ni bàbá Akíntóyè sọ lánàá ìyẹn? Ẹja kọ́kọ́ gbọ́. Tá a bá wá padà dé, ká wá go straight to the point, ká go straight to the point, ká go straight to the point. Mo fẹ́ ká kọ́kọ́ gbọ́ bẹ̀yẹn náà, torí ó ṣàǹfààní náà fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ káàbọ̀, mo kí wa káàbọ̀ sórí ètò lónìí. Bẹ́ẹ̀ tí ń wọlé yẹn, ẹ bá like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí ìkànnì iSyn TV. Ẹ ṣé o ní gbogbo ibikíbi tí ẹ ti ń wo ètò. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ṣẹ̀ ń darapọ̀ fún ìgbà àkọ́kọ́, torí ẹlòmíì àìsàn máa wò wá fún ìgbà àkọ́kọ́ ni. Ẹ ṣé. Ẹ já gbọ́ nǹkan tí bàbá Bánjí.
Wọ́n dẹ̀ kú wa mọ́.
Ẹ já gbọ́ láti bẹ̀rẹ̀ ni, ká gbọ́ láti bẹ̀rẹ̀. Ẹ ṣé o. Ẹ jẹ́ máa bá like, ẹ máa bá share, ẹ máa bá subscribe sórí.
Sọ yẹn ní gbangba báyìí, àwọn ọmọ wa ti ready láti defend ilẹ̀ wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
A lọ nígbà tí àwọn Fúlàní bẹ̀rẹ̀ wàhálà wọ̀nyí, 2015, 2016, 2017, a sáré lọ bá àwọn gómìnà wa. Wọ́n dẹ̀ bù wá mọ́ láàbí, wọ́n farabalẹ̀, wọ́n gbọ́ wa dáadáa, wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà kò parí sí ọ̀dọ̀ gómìnà o.
Ẹ má bá like, ẹ má bá share o.
Yorùbá lásìkò yìí, èmi Adébánjí Akíntóyè mọ̀ kí yín.
Ẹ ṣé, bàbá.
Mo kí àwọn ọba wa ní pàtàkì, torí àwọn gan-an ní iṣẹ́ tí mo fẹ́ ràn yìí tó kàn jù. Ní ọ̀sẹ̀ tó kọjá, ẹni Monday, the 3rd of
That's ìjẹta.
November. Ní ọ̀sẹ̀ tó kọjá ni àwọn èèyàn bẹ̀ sí sọ fún wa láti Kwara, àwọn tó mọ nǹkan gidi ní òkè ṣe àwọn ọmọdé o.
Iṣẹ́ àwọn onígẹ̀ẹ́sì.
Àwọn tó súnmọ́ àti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tá ń gbọ́ ọ̀rọ̀ abẹ́nú. Wọ́n sọ fún wa wípé àwọn Fúlàní sọ pé àwọn tún ń múra láti wá sílẹ̀ Yorùbá in a big way. Àní tí wọ́n bá wá ààrẹ nìyẹn, àwa náà a ò kẹrẹ, a kì í ṣọ̀lẹ, a kì í ṣẹni téèyàn lè máa dẹ́rù bà.
Bẹ́ẹ̀ ni o.
But wọ́n wá sọ wípé wíwá tí wọ́n fẹ́ wá yìí, àwọn ọba wa gangan gan ni wọ́n fẹ́ wá máa attack. Wọ́n máa wọnú palace. Wọ́n ṣe wọnú palace ọba kan tán pa lóṣù bíi mélòó kan sẹ́yìn.
mélòó Kan sẹ́yìn.
Wọ́n á wọnú palace, wọ́n á kidnap ọba, wọ́n á pa ọba. Tí ọba bá ń travel lọ́nà, wọ́n á ambush wọn. Wọ́n ṣe ambush àwọn ọba mẹ́ta kan ní Èkìtì tán pa méjì lára wọn níjọ́sí. Àwa pè pàdé. Àwa tá à ń yá ìjàgbára wa pè pàdé. Yorùbá Self-Determination Movement Executive Committee wá pè pàdé. Àwa wo gbogbo káàkiri irú èwo wá tún lélẹ́yìí.
Mo gbọ́ o.
Àwọn ò wá pa àgbẹ̀ kankan this time. Wọn ò wá pa ìyàwó àgbẹ̀, wọn pa village kankan, àwọn ọba làwọn wá bọ̀.
Yẹmí.
Kí ni reason wọn? Reason wọn ni pé wọ́n ti sọ tẹ́lẹ̀ pé àwọn máa gba ilẹ̀ wa, wọ́n máa lé wa kúrò lórí ilẹ̀ wa, wọ́n máa gba ilẹ̀ wa. Pé táwọn bá wá ń pa àwọn ọba wa, àwọn ń pa orí Yorùbá nìyẹn, àwọn ń gé orí Yorùbá kúrò nìyẹn. Ọlọ́run ní fún wọn ṣe o.
Àṣẹ o, àmì àṣẹ o.
Nígbà tí wọ́n bá máa pa ọba bíi mẹ́rin, bíi 20, bíi 30, the Yorùbá nation will be flat on its face.
But that's an insult.
Èrò tí wọ́n nìyẹn o, tí Ọlọ́run ò ní gbà fún wọn. Kí ni ká wá ṣe? Níjọ́ mo rò pé Sátidé ni mo send message kékeré kan lórí Yorùbá rédíò nìbàdàn tí ọmọ mi Ayégbòkìkí ń ṣe alákòóso ẹ̀. But mo rí pé message yẹn ò tó ló jẹ́ kí wọ́n máa ṣe lé tí mò ń ṣe lá ní àsìkò yìí.
Ó náà làtúnṣe tún gbé báyìí.
Àwọn ọba wa kan tán ni wọ́n fẹ́ lọ ṣètò kan ní last week yẹn. Wọ́n ti múra, wọ́n ti rìn díẹ̀, á láti sọ fún wọn pé kán padà lọ́nà, kán padà sí palace wọn, kán lọ dúró sí palace wọn, kán postpone nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn. Nítorí náà, bọ̀wọ́n ránṣẹ́ sí àwọn ọba wa báyìí. Ẹ wà ẹ tẹ́ bá jáde, ẹ wà ẹ wọlé dáadáa o. Ní palace yín nílé yín, ẹ sọ fún àwọn èèyàn yín tó wà bẹ́ẹ̀, tọkùnrin tóbìnrin kan ní ìfura o. Tí wọ́n bá rí ẹnikẹ́ni tí ó ṣàjèjì tó Ká tètè yá mọ nǹkan tí wọ́n máa ṣe nípa ẹ̀ o. Ká tètè sọ fún kábíyèsí o.
Ìkìlọ̀ ńlá nìyẹn o.
Tẹ́ ẹ bá ń jáde lọ, ẹ wo arú àwọn ẹni tó ń bá yín lọ.
Ẹ wà very very careful.
Ìbá tiẹ̀ dá pé for some time now, kẹ́ ìjókòó sílé, kẹ́ ṣe security ilé yín kó better ju ti tẹ́lẹ̀. Kẹ́ má tí lọ síbi kankan. Iṣẹ́ tí mo fẹ́ rán sí yóò jìnnà lọ. Ẹ̀yin ní fa àbàbá àwa Yorùbá o.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o.
Kálukú ẹ̀yà gbogbo ló ní ìṣe tiwọn, culture tiwọn. Culture tiwa ni pé we are a people with kings. The kings are the head of our nation.
Àwọn agalẹ̀ ẹ̀ka máa pè nílé ọba.
Tí anybody bá
Àbí ìlú ọba.
Tó bá dojúkọ àwọn ọba wa báwọn wọ̀nyí ṣe ń sọ ìtàdẹ̀ rí wọn mú sáré wọn pa. Ẹ̀ka tó àwọn Fúlàní ni wọ́n fẹ́ ṣe sí wa tẹ́lẹ̀, ó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn
Ó máa ṣe.
Pé àwọn máa gba ilẹ̀ wa, we will break the Yorùbá, we will take their land and turn it to Fulani homeland.
Ah, ẹ ṣé bàbá, ọ̀rọ̀ yẹn pọ̀ o, ọ̀rọ̀ yẹn pọ̀ o, ọ̀rọ̀ yẹn pọ̀ o, torí bàbá ti kàn án pa pé ká máa gbé e, ká tún gbé, kí gbogbo media náà ká máa gbé e, torí àwọn rédíò station ò sọ ọ̀rọ̀ yẹn dáadáa, torí wípé àwọn Fúlàní ń gbìmọ̀ràn kan lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn, wọ́n sì tún ń gbìmọ̀ràn rẹ̀ náà káàkiri orílẹ̀-èdè Yorùbá àti ilẹ̀ Yíbò. Gbà àwọn Yíbò ò gbà fún wọn, torí pé àwọn Yíbò ti ṣe tán. Even bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tó o bá lóo jẹ́ ẹnìkan tó ń blow siren yányányányányányányá nílẹ̀ Yíbò, tó bá gbá ẹ mú, you are forever náà nítumọ̀ ẹ̀. Ká mọ̀ mọ́ sọ àwọn èrò ọ̀rọ̀ kan torí àwọn policy. Tí wọ́n bá gbá ẹ mú nílẹ̀ Yíbò pé ó ṣe anything, àbó sọ pé ìwọ kan bá ìwọ kan kinní kan, tó bá ti jẹ́ pé bóyá ó jẹ́ Biafra, ó jẹ́ IPOB, ó jẹ́ kíní tó ń pè àwọn kinní wọn, tó bá gbá ẹ mú, ẹnìyẹn máa regret o. Now, kí wá làwọn pápápá kásáré sọ, torí ọ̀rọ̀ bàbá Akíntóyè yẹn wà important, kásáré sọ. Now, àwọn Fúlàní wá ń gbìmọ̀ràn kan ní àwọn north. Ìmọ̀ràn tí wọ́n ń gbè lọ́wọ́lọ́wọ́ ń sìn ni wípé wọ́n ń kó ọmọ ogun jọ lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé, mo rí yín, Mọ́rádékẹ́ Victoria, ẹ máa ṣe, ó máa tó jọ́ mẹ́ta. Ẹ ṣé o, mo rí yín, ó tó jọ́ mẹ́ta, màmá mi. Wọ́n ń gbìmọ̀ràn kan lọ́wọ́lọ́wọ́ báyìí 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 bá a ti ń sọ̀rọ̀ yìí. Màá kà á o, màá ka communique yẹn, màá kà fún wa, màá kà fún wa ní communique yẹn. Wọ́n ń gbìmọ̀ràn kan lọ́wọ́lọ́wọ́ báyìí ní north. Wọ́n ń kó àwọn ọmọ ogun jọ, army, wọ́n pè ní Arewa Liberation Army òní wọ́n ń pè wọ́n. Wọ́n ń kó wọn jọ bá a ti sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ni wọ́n ń ṣe mass recruitment. Ẹ̀yin tẹ́ bá rántí, ní last 3 weeks, almost a month náà, mo gbé ìròyìn kan wá pé Nigeria Army, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní ní ilẹ̀ Yíbò páwọn ò rí àwọn ọmọ Yíbò kí wọ́n wá apply fún pé àwọn tí ẹ̀rẹ́ nìkan, especially from South East, pé wọn ò rí anybody láti apply fún army. Àwọn yẹn dẹ̀ sọ pé àwọn ò ready àti apply fún army because àwọn ò ready láti lose any of their citizens, because they have already determined that they are going for Biafra nation. So there is no need for any of their citizens to go and apply in Nigeria army, because at the end of the day, they will use their citizen against them. So the citizens prefer to stay in their own land. Now, the Arewa Liberation Army now, àwọn náà wá kó ara wọn jọ again sí wípé àwọn ṣetán láti defend ilẹ̀ àwọn. Àṣírí tó wà níbi ọ̀rọ̀ yìí ni mo fẹ́ sọ o, torí ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́ news yẹn, ẹlòmíì dẹ̀ lè sì má ti gbọ́, kó jẹ́ pé ẹ̀ ń gbọ́ fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì iSyn TV. Ẹ mọ̀ pé thorough investigation làwa máa ń ṣe, àkíngbé fake. Now, àṣírí tó wá wà ń díẹ̀ ni wípé wọ́n ń kó àwọn ọmọ ogun jọ. Ẹ ti bá kí n tiẹ̀ kọ́kọ́ kà á, tí bá ti bá kà á tán, màá play àwọn nǹkan kan náà, analysis tán tí ẹnìkan, èèyàn mi kan náà ṣe lórí ọ̀rọ̀ yẹn. But ẹ jẹ́ n kọ́kọ́ ka àwọn nǹkan yẹn so that ọ̀pọ̀lọpọ̀ wa á lè understand.
Because these people are ready. Office of the Supreme Leader of Arewa Republic press release, clarification on the Arewa Liberation Army. Ṣé ń gbọ́? Ṣé àwọn ọba yẹn ń gbọ́ gbogbo ìkìlọ̀ yìí báyìí? Esther Olúṣeun, òun náà là ṣe ń sọ ọ́, òun náà ni ṣebí torí ẹ̀ náà là ṣe ń sọ báyìí. Ẹ bá ti ẹjọ́, ẹ bá sábà share rẹ̀, ẹ lè jẹ́ni tó bóyá súnmọ́ ẹni tó jẹ́ ọmọ ọba àbó súnmọ́ palace, ẹ bá wà torí wọn ò ní gbọ́. Wọ́n ní ajá tí ó sọnù ni kò ní gbọ́ fèrè ọlọ́dẹ, nítorí èlò tó fẹ́ fẹ́ lòmíì tó máa ní ọmọ fi sáré káàkiri. Ọba wa di ọba, ọba CMC ọba. Ẹ má jẹ́ lọ bẹ̀yẹn ká má máa divert. Clarification on the Arewa Liberation Army. Since the publication of the recruitment into the Arewa Liberation Army, we have been receiving enquiry from the hundred of applicants who have shown interest in the quest of liberation of Arewa from Nigerian imperialism. We also receive enquiry from different traditional rulers and other stakeholders on what we are to achieve with the Arewa Liberation Army. To set the record straight, we at the Arewa Liberation Movement believe in the following peaceful and democratic means in actualization of our dream of a sovereign state of Arewa in accordance with our inalienable right to self-determination as guaranteed by the Article 1 of the United Charter 1934, Article 1 of UDHR Charter 1948, Article 1 of ICCPR 1966, and Article 1 of ICESCR 1966. This is to assure our traditional ruler, our foreign allies, that the Arewa Liberation Army is a peaceful, non-weapon carrying army saddled with the responsibility of local advocacy for the mission. The 367 Division of the Arewa Liberation, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, torí Yorùbá gbogbo nǹkan tiwa ló máa ń yàtọ̀. Army to be established will go from community to community, village to village, house to house by house across all the nooks and crannies of Arewa to educate the people on the deliberate marginalization, discrimination, impoverishment, oppression, and tyranny of Nigerian state against Arewa and its citizens. The El Allah shall also educate the populace on the socio-economic and the technological prosperity that will come by the liberation of the Arewa from the shackles of Nigeria. We at the Arewa Republic Movement believe in diplomacy and a peaceful referendum to be supervised by the United Nations, African Union, European Union, UK, US, BRICS as a gateway to our freedom. In the course of our advocacy, we will never do something that will jeopardize the security of Arewa Republic. Ẹ jẹ́ n sáré kà díẹ̀ sí i. The ARM is being led by experienced strategists, technocrats, and international renowned legal advocates. We shall never allow a loophole that will be utilized by the enemy. The ARM is being led by, okay, I think I've read that. We will forever be a peaceful movement. We appreciate our traditional ruler for reaching out. Ẹ ń gbọ́ o. We appreciate, ẹ jẹ́ n ka bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí torí àwọn èèyàn wọ́n lè sọ pé ẹ kéde kan. We appreciate our traditional ruler for reaching out. We will always be open in clarifying our concern. We look forward to working with you in liberation of Arewa. Only God bless Arewa. That is SSA on Supreme Leader, Media and Publicity, 3rd November 2024, press release only. Now, torí nílẹ̀ Yorùbá gbogbo nǹkan tiwa ló máa ń yàtọ̀. Ó lákàáyí ẹ̀rọ kẹ́mi ògùdù lóyìnbó pọ̀ bọ̀, mo ṣáà try, mo kà á dáadáa sódà àwọn èèyàn tó wọ́n sọ pé àìsàn ìjà máa gbọ́ dáadáa. Ó lákàáyí ọ̀kẹ́rẹ́ kà ní na lie, na lie, divide and rule. Ẹ̀yin kan Ẹ lọ sọ pé Arẹwà la fẹ́. Ẹ̀yin kan, ẹ mọ̀ gbógun ti àwọn army. Ẹ̀yin kan, Fúlàní ground troop wọn nìyẹn, àwọn ground troop wọn nìyẹn, ẹ̀yin mọ̀ kẹ́ran jẹ́kó wọn. Òwe Yorùbá kan sọ̀rọ̀, wọ́n ní ilé ń jóná, aṣièrè ń la gọ́tà. Ṣé ẹ gbóhùn yẹn dáadáa? Yorùbá ló sọ, wọ́n ní ilé ń jóná, aṣièrè ń la gọ́tà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń bí léèrè pé òkè ilé ń jóná, òun la gọ́tà, kí la fẹ́ fi gọ́tà yìí là sí? Ó ní torí wípé gbà tẹ́ ẹ bá paná tán, kómi ó lè ríbi gbà lọ. Divide and rule method táwọn North ń lò lọ́wọ́lọ́wọ́ nìyẹn. They will come with now. Ẹ̀yin yìí, ẹgbọ́, ṣé ẹ mọ̀ pé ààrẹ wa àti Shettima, wọ́n ní ṣòro lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí? Wọ́n ní ṣòro lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Kí ló fà ṣòro ni wípé wọ́n ní lórí ọ̀rọ̀ tax. Àgbógbó náà la mọ̀ pé tax yẹn tí wọ́n fẹ́ gbé jáde yìí kò rọrùn fún everybody. Bẹ́ẹ̀ ni kì í ṣe nǹkan gidi. Ilé tó wà ńlẹ̀ gan, policy tó wà ńlẹ̀ gan, ó ń kórí burúkú, òfò àti àdánù bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sóyà nílẹ̀ Yorùbá tó láwà là ń ṣe business tó involve pé kíní jù. Now, lẹ́yìn ìgbà yẹn, ẹ̀yin wá mú wọ́n wá ní tax yẹn o, wípé àwọn kan wọ́n dìde nísìnyí, gbogbo committee tí Shettima and co táwọn yàn pé kán lọ meet ààrẹ Tinubu in àwọn tax or no tax, pé to ààrẹ Tinubu ò dá wọn lóhùn. Ọ̀rọ̀ yẹn náà wà ń bẹ, omi ní sọ yẹn lónìí, ká mọ́ àlọ́bẹ̀ yẹn lónìí torí àwọn ọ̀rọ̀ kan wà behind that. Now, n tá a wá fẹ́ sọ ń sìn, torí gbà tọ̀rọ̀ lágbájá yẹn náà, mo sọ ń jọ́ yẹn, mo ní ọmọ Yorùbá, ẹ mọ́ sùn o, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ òní láti gbọ́ yìí, kọ́lọ́n kó fọ̀run kẹ́ lágbájá. Torí ẹ̀yin tẹ́ bá wo ètò yẹn lọ́jọ́ yẹn, mọ̀ pé mo tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Ìdí nìyẹn nínú ètò tí mo ṣe níjẹ tàbí jẹrin, mo rọ ìdí tí wọ́n ṣe tètè yan chief of army staff, because àwọn Fúlàní yẹn ti ṣe iṣẹ́ débi wípé kí wọ́n take over, but kò kàn ṣeé ṣe ni pé kí wọ́n declare ara wọn as chief of army staff. They were just lobbying up and down, up and down, up and down. Ìdí nìyẹn tí wọ́n ṣe sack about 15 generals, torí wípé bó ṣe ń lọ yẹn, ọwọ́ àwọn Fúlàní, àwọn Haúsá ló máa padà bọ́ sí. Tí kó tó pẹ́ lọ mú eléyìí wá, ẹni ti promote ẹ̀ báyìí, wọ́n ti promote òun náà sí lieutenant general nsìn, so that àwọn responsibility kan, àwọn ojúṣe kan, I don't really know much about military, but kó ojúṣe kan àtàwọn nǹkan kan kó lè máa ṣe é ṣe ni náà ṣe gbé kúrò nípò tó wà, tó fi fi sí ipò míì ní ẹni tí ẹ̀ṣẹ̀ yàn ń sìn. Ìtí ààrẹ náà ń tọ́ láti ṣe ni wípé gbogbo nǹkan tó bá lè mú wàhálà bá ìjọba òun, kóun tètè fa ọmọ Yorùbá sí. At least ọmọ Yorùbá bá wà ní police nísìnyí báyìí, àsìkò ọ̀gá ọlọ́pàá tó wà ń bẹ̀, àsìkò ẹ ti pé, ṣé wọ́n lè kú? Òun ò lè kú, because this same man work with Tinubu when Tinubu was governor of Lagos State. Yes, so Tinubu believe in his own boys. They call them Lagos boys. Irrespective of Yorùbá àmọ́ jẹ Nàìjíríà, Yorùbá jẹ gbogbo ìran Yorùbá, they don't care. The only thing is that so far his own system, his own arrangement is keep on working and things work fine. That is our own ideology. So eléyìí tó wá ṣẹlẹ̀ sí àwọn North wá ń kó àwọn ọmọ ogun Johnson, ó la kà síta yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, Sunday Igboho ò kọ́ ọmọ ogun jọ o, kò kó nǹkan kan jọ o. Tó bá pẹ́ Sunday Igboho ló bá fi irú lẹ́tà yìí síta ni, mo ní ìgbàgbọ́. Ẹgbọ́n, the last statement of that letter, wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn ọba àwọn fún support tí wọ́n fún àwọn ní orí Biafra, sorry, ní orí Arewa Liberation Army, pé àwọn náà ń jà fún òmìnira tàwọn náà. Kẹ́lẹ́ bá sọ wípé these people are not ready to go, they are just deceiving the people. They are not ready to go anywhere. They are not going anywhere. What they are just doing is that ẹ̀yin ẹ máa pariwo páwa náà lọ o, ẹ máa pariwo páwa náà lọ o. In fact, ẹ ṣe kíákíá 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 so that ìjọba tó wà lórí oyè, ẹ̀rọ á máa bá àwọn bẹ́ẹ̀. Àwọn Yíbò, àwọn ti ní December 2 next month, àwọn ń bá tàwọn náà lọ. Now they are using the method divide and rule. Ó yá, ẹ̀yẹ ẹ máa fógun mọ́, ẹ̀yẹ máa fógun mọ́, ẹ̀yẹ kẹran jẹ́kó, ẹ̀yẹ kẹran jẹ́kó, ẹ̀yin ó yá, ẹ fèsì àwọn army ẹ̀yin. Nígbà tí ẹ̀mí pípa tí wàhálà bá pọ̀, nǹkan ṣe ní North náà nìyẹn tí wọ́n á mú ogun wọn. Ẹ wo tẹ́ fojú Benue, former governor of ẹ̀bẹ̀ Benue State, kí ló kọ Ortom àbí kí ló kọ máa yẹn, ń tẹ́ fojú máa yẹn rí. Mo wo fídíò kan lọ́jọ́ kan tó fẹ́ lọ sin òkú àwọn èèyàn kan tí wọ́n pa. That same day they came, wọ́n jẹ́ tó pa àìmọye ní Benue lọ́jọ́ yẹn, to the extent that pé a whole senator of that area was ó ń sunkún lórí live TV. They don't forget, they don't forgive, they don't forget. That is ideology.
They do everything náà ní àwọn wà marginalized. You are the people that ruled Nigeria for years. Ọ̀nà wo ni wọ́n ṣe gbà wá, wọ́n ṣe marginalize wọn? Ẹ jẹ́ sọ fún mi. You are the people that ruled Nigeria for years. Lọ́nà wo ni wọ́n ṣe marginalize wọn? Ọ̀pọ̀lọpọ̀, ẹ jẹ́ sáré gbọ́, ẹ jẹ́ ń gbé analysis kó bá dà pé mi nìkan mò ń sọ̀rọ̀, because nílẹ̀ Yorùbá a ní àwọn èèyàn tó ní ọpọlọ. Ẹ gbọ́ analysis tí bàbá mi ṣe. Ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ, kó má dàbẹ́ pé ẹ àìsàn ẹjọ́ rẹ ti pọ̀ jù. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ analysis yẹn dáadáa, torí nílẹ̀ Yorùbá àwọn ọlọ́pọ̀lọpọ̀.
Fúlàní sọ wá dẹrọ. The only thing táwọn northerner yẹn ní ni pé they have secrets. Àrísì tó fi lè ní secret ni pé kò sí nǹkan tí wọ́n náwó sí tọwọ́ wọn ò tó.
Ṣé ń gbọ́?
But àfi káwa Yorùbá pariwo síta níjọba tó lè gbọ́ wa. Tá a bá ṣe sí fífi, wọn ò lè gbọ́ wa, torí táwọn tó jọ lórí wa máa truncate effort yẹn. That is why we don't blame anybody shouting it out. Yorùbá cannot do anything secretly. If we do it secretly, we will not achieve.
Ṣé ń gbọ́?
That is why we need to shout it out. But àwọn, without saying it out, all their leaders, they are with them. They reason with them. For example, nígbà àwọn bàbá láwọn fẹ́ ṣe, ká wá panu mọ́, ká máa sọ lábẹ́lẹ̀ ẹ̀yẹ bẹ́ẹ̀ láti ẹ̀ ẹ̀yẹ ẹ̀dá máa gbọ́ wa. Bẹ́ẹ̀ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí nípa ìkómọ̀ wọ́n bá máa lọ fọ́ọ̀tì 7 yẹn, wọ́n bá fún agbára orí ẹ̀rọ agbágbárí orí ẹ̀rọ kan gbẹ́ni táwọn yóò ní sọ wá lóko bàbá yìí. Àfi ká pariwo ẹ̀ síta, àfi ká pè síta. Náà nígbà wọn bá dà yìí wá ṣe.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Káṣírí ẹ̀ tú yẹn, tó bá jẹ́ àwa ni, ibikíbi tí àwọn military yẹn bá wà, wọ́n á pa wọn, wọ́n á dẹ̀ pé gbogbo wọn fún treason. Yes, bẹ̀rẹ̀ àwọn northerners ní wọ́n ti ń plan báwọn fẹ́ pín. Wọ́n dẹ̀ ti láwọn military stand by military wọn báwọn ti ń recruit àwọn èèyàn sí. I will read it for you. Ẹni tó kọ write up yìí, DT Danjuma, òun ni SSA.
Write up tí mo kà lẹ́ẹ̀kan yẹn, òun náà ni, but ẹ jẹ́ mo fẹ́ kẹ́ ẹ gbọ́ analysis yẹn dáadáa ni.
Nation lẹ́yìn bí kílẹ̀ tó mọ́ bí ọ́fíìsì yẹn wà wá lọ bí nǹkan ṣe láyé Buhari. Àní kí lọ̀bọ fi ṣorí tí náà kí ò ṣe? Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ò ṣe? Àwọn northerners ti fọwọ́ ara wọn pín ilẹ̀ Yorùbá, wọ́n ti fọra wọn pín Nàìjíríà àti wọ́n ti pín. And any government tó bá tà láti unite wa, ó kàn tanra ẹ̀ ni. The only thing government of the day can do is to organize constitutional conference. Let the three tribes sit together. Let them tell government what they want. Ẹ̀rí pé nǹkan tó máa lead ní meeting yẹn ni pé the government should share this country, dissolve the unity. Because ẹ bá fi oníkálukú nínú oníkálukú, ìran kọ̀ọ̀kan ká pẹ̀lú ìlú wà lẹ́nu oníkálukú. The hatred is there. Fúlàní ti gbé hatred sẹ́mi gbogbo wa. Wọ́n ti truncate democracy wa. There's nothing like democracy in Nigeria anymore, and there shall be nothing like democracy anymore. I will prove it to you, and I will tell you, I will show you a proof. Do you know why? Until tí Fúlàní bá change thinking faculty wọn pé as from today, I acknowledge other regions as equal with us, and in the next 100 years ni ò lè ṣe é ṣe. Why? Because they were born like that. It has been implanted in their brain. Wọ́n mú ọpọlọ wọn ni pé wherever you are, you are dominant there. You are the owner of that territory. Even if you come as a visitor, you are the owner. You can achieve it. Nǹkan fi tọ́ wọn ni. That is why tọ́ fi máa ń gbónílé lé kọ́ máa ní kó súnra kì àwọn fẹ́ gbalé lọ́wọ́ ẹ̀. Now, Office of the Supreme Leader of Arewa Republic.
Bẹ́ẹ̀ni, ẹ ti gbọ́ lẹ́tà yẹn, mo kàn fẹ́ kẹ́ gbọ́.
The clarification on the Arewa Liberation Army. Orúkọ tó pe àmì wọn nìyẹn. Arewa Liberation Army. Nigeria government, mo ń retí reaction yín lórí army táwọn ẹni fọ́. Tẹ́ ẹ bá rántí dáadáa.
Gbàrà tí Tinubu wọlé, Bódèjò dá àwọn army kan sílẹ̀, ó pè ní security kinní kan. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá rántí dáadáa, nígbà tí ìgbàrà tí Tinubu wọlé, ohun tó fà á nìyẹn tó fi gbé Bódèjò. The same army is still operating, still in operation. Wọ́n pera wọn ní Arewa Liberation Army ni wọ́n pè, Arewa Liberation Army. Kí ló dé lẹ́yìn tí Yorùbá náà wà lè ní Yorùbá Nation Army? Tá a bá ní wọ́n á pa gbogbo wọn tán ni, wọ́n arrest gbogbo wọn fún treason. They are having it in the north. Àwọn East, àwọn yẹn dá ESN sílẹ̀. Nàìjíríà mi pa mọ́tò sí wọn lára. This is not Arewa Liberation Army làwọn pe tiwọn. Eastern kìíní kan ní ESN yẹn náà jẹ́. Yorùbá nìkan ní òní, Yorùbá Nation nìkan ní òní army fúnra ẹ̀.
Now, ẹ ṣé bàbá, bàbá gbàgede ìmọ̀, ẹ ṣé o. Ẹ gbọ́ nǹkan tí bàbá mi yẹn sọ. Yorùbá, ṣé wọ́n fi ṣe wa ni? Ẹ gbọ́ nǹkan tí bàbá gbàgede ìmọ̀ sọ. Àwa nìkan là ní army, àwa yìí náà ni, torí tí army tó bá máa ní army, ọmọ Yorùbá náà ló máa dìde tó máa sọ wípé ibi báyìí náà kóra jọ sí o, bóyá Ìbàdàn ni o, bóyá Òṣogbo ni o, bóyá Àkúrẹ́ ni o, bóyá nugbóru kan lẹ́kìtì ni o, bóyá nugbó kan lóńdó ni o, bóyá nugbó kan Kogi ni o. Ọmọ Yorùbá náà ló máa mú wọn lẹ́yìn. Ṣé báwọn náà mú yàn lọ lé olóyè Sunday ọmọ Adéyẹmọ Bàṣírù Àyàn? Ẹ ṣé, mo rí yín. Ọmọ Yorùbá ló tẹ̀lé wọn lọ́jọ́ tí wọ́n lọ sílé olóyè Sunday ọmọ Adéyẹmọ pé ẹ ṣe báyìí, ẹ gbọ́ mọ́dó wọlé, tẹ bá ti gbọ́ mọ́dó wọlé, ọ̀fọ̀ báyìí lẹ́ẹ̀pa ẹ̀rọ náà lọ, bẹ́ẹ̀ ró lóńgbò, bẹ́ẹ̀ ró ní kinní kan, bẹ́ẹ̀ rí aláǹtakùn, bẹ́ẹ̀ rí làǹgbá, bẹ́ẹ̀ rí kinní kan, Sunday Igboho ó lè di, ó lè dabẹ́rẹ́, ó lè di aláǹtakùn, ó lè di kinní kan. Ọmọ Yorùbá náà ni. Níparí lẹ́tà yẹn, wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba torí pé wọ́n ń support àwọn. Kí ló dé táwọn ọba Yorùbá ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá? Adéṣọlá Ọládèjì, ẹ ṣé, mo rí yín. Kí ló dé tẹ́yìn ọba Yorùbá, kí ló dé tẹ́yìn ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá? Ṣé bó náà lẹ gbọ́ yẹn tún kúkú gbọ́? Kí sẹ́ni èmi nìkan lẹ ti gbọ́ communique yẹn ti òní ó wà lọ́wọ́ tèmi náà ní mo ti kà fún yín yẹn. Press release ni, is circulated in Hausa language. They circulated the message in Hausa language so that their own people can understand what they are saying. Wọ́n ti circulate ẹ̀ káàkiri north and people are coming with good, they are coming massively, they are joining them. As at now, wọ́n náà ti ní 367. Yorùbá, kílẹ̀ yìí ní tí wàhálà bá ṣẹlẹ̀ ń sìn, kí la fẹ́ fi defend ara wa? Sunday Igboho tí bẹ̀rẹ̀ gan, ẹ ti ń pariwo ó fẹ́, ẹ fẹ́, ẹ fẹ́, ó fẹ́ Sunday Igboho. Grace Ogun lánàá, ẹ ṣé o. Bàṣírù Àyàn, ẹ ṣé. Sunday Igboho kọ́ mọ ogun jọ o, adèlá fẹ́ gborílẹ̀-èdè o. Sẹ́rípà àti ìrẹ́dìbà sẹ́rípà àṣetán rárá? Ṣé ẹ mọyì ọmọ ogun tí Simon Ekpa tó tọ́jú pamọ́? Wọ́n tún lọ níbi tí wọ́n bá dé, wọ́n tún lọ hire àwọn foreign machineries. Ẹ mọ nǹkan tó pè foreign machineries ni wípé àwọn ready láti tátẹ́ fún Nigerian government. Kò lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá ìnáwó lẹ́lẹ̀ ẹ̀ mọ̀ gbàbọ̀dì tẹ̀sán pé ẹ òsì ọ̀rọ̀ náà ń sọ. Ṣé yẹ kí Sunday Igboho kógun ja Tinubu? Ṣé yẹ kí Sunday Igboho, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ tẹ̀sídìí ọmọ ẹlòmíì? Ṣé bóun náà lẹ́yìn náà ń gbọ́ yìí? They are ready, they are ready to do anything. Àwọn ò sọ pé àwọn fẹ́ dórílẹ̀-èdè sílẹ̀, Nàìjíríà náà sì fẹ́ wà, ṣùgbọ́n nǹkan táwọn ń sọ ni wípé àwọn ò lo gbogbo means táwọn bá ní, àwọn ò lo gbogbo effort tó bá wà lọ́wọ́ àwọn, àwọn ò lo gbogbo means àwọn láti destabilize Nàìjíríà. If at the end of the day they know that Tinubu is a very strong man politically, wípé tó bá kọ̀ tó sọ pé òun sì máa rig election 2023, 2027, àwọn ready láti break away. Tí game yẹn bá favour wọn, they will not break again, but tí game yẹn bá favour wọn, they will threaten break up. You can see the game that they are playing, but when we are talking, a lot of people don't understand. Sunday Igboho tí kò mọ ogun jọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá àwọn náà ní ó sọ pé ẹ wo Ìbàdàn náà wà o, ẹ wo, ẹ lọ inú igbó kan lóńdó, ibẹ̀ náà kóra wọn jọ sí o, ẹ lọ inú igbó kan ní kinní kan. Adéọ̀sùn Adérẹ̀mí, ẹ ṣé, mo rí yín.
Mọ̀súrù Ọláwálé àbí Maruf Ọláwálé, mo rí yín. Àwọn náà máa lọ pé inú igbó kan náà kóra wọn sí o. Ẹ wò, wọ́n ṣe meeting bì kan, àárí inú ọmọ Yorùbá, àwọn ọba ilẹ̀ Yorùbá tó mọ gbàbọ̀dé pé èmi ò fẹ́, mi fẹ́ rí Sunday Igboho community mi o. Bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ṣé bọ́bà kan nígbà ẹ bá tiẹ̀ jẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn lónìí, ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ, ẹ já tó sáré gbọ́ ilé, ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Mi ìfẹ́ ká sọ̀rọ̀ jù lónìí, ẹ mi ìfẹ́ ká sọ̀rọ̀ jù torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwa gangan là ń fa ìdààmú àti wàhálà. Adésànyà Thomas, ẹ ṣé, mo rí yín. Adéọ̀sùn, mo rí yín. Maruf, ẹ ṣé, mo rí yín. Adéyẹmí Adémọ́lá, mo rí yín. Àwa gangan ní ìṣòro ara wa, and that is why tá a bá sọ̀rọ̀, ó máa pẹ́ ká tó gba Yorùbá Nation. Àsọtẹ́lẹ̀ ti jáde pé a ti bọ́. Everything, gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló ń sọ pé a ti bọ́, ọwọ́ wa náà ló kù sí. Bọ́kọ́ gbogbo jọ lónìí, àwọn náà ló kọ́kọ́ dìde tí wọ́n sọ wípé ẹ Victoria Owólabí, mo rí yín, tí wọ́n sọ wípé ẹ àfẹ́ o, Sunday Igboho ó kọ́ gbogbo jọ o, ó fẹ́ fi dàlúrú ni, ó fẹ́ máa ṣe jàgídíjàgan ni. Kí ni problem yín gan, ẹ̀yin ọmọ Yorùbá?
Free now. Kí ni ìdí tí wọ́n gbọ́dọ̀ free? Why do we need to free ourselves? Even Hausa, because Hausa is different from Fulani.
Ẹ máa gbọ́ o.
Senseless war.
Esther Olúṣeun.
America have been Until today, America regret fighting the Vietnam War.
Ẹ ṣé.
That is the one I was looking for. America will never forget Vietnam.
Olúkáyọ̀dé Peter, ẹ ṣé, mo rí yín.
So if anybody is in doubt of what can be of Biafra and the federal government in the next couple of weeks to come, don't think it is like the 1967. The world has become much more advanced. And many of the Biafrans, just like the Yorubas, wants to do nothing more than what the UN says we should do. Leave Nigeria peacefully. Tell your government, even if they disagree with you, do your rallies. But the government started using hard weapons against innocent people. And this time around, the Biafra has now raised the bar. And you know what that means? I am a journalist. If you need to defend yourself, you will need weapons. The reason why Israel continued to be not to be defeated yet is because they have sophisticated weapons protecting them against that region called Middle East. If not, they would have taken them out. And that means America pumps money in there. Russia continues to request, maybe, I don't know, that's what they're saying in North Korea to help. So what I'm trying to say is that to defeat any government, you need a lot of creating awareness and also preparing to buy enough weapons to fight. Without weapons, you can't fight. The reason why weapon is all over the world is because UK doesn't want anybody to come and invade them. If anything do fight with any plane that is moving up there without any indicator where it's going, the RAF will pull out quickly and will shut it down. So if Nigerian government does not sit down, I still want peace, dissolution. If Nigerian government just say, we can't do anything, we will defeat, we will use, look, it will be bloody. And I don't think we need that. The Biafra wants to go, let them go. Yoruba wants to go, let them go. If the North doesn't want to go, they can keep Nigeria. So we need to be free so that we can take care of ourselves and reach where God wants us to be. That is the right word. Where does God want us to be? To have our identity, our language, our culture, èdè wa, to communicate, to work, and to do what is needed to save humanity. So we are not here attacking any Nigerian. My utterances might not be of a comfort to many of you, but I believe 4 years down the line, you can now realize that, okay, maybe Koiki was right. We might not have loved him as a person. Maybe it is time that we need to be free. But if you are still one of those obedient movement, Atiku movement, Tinubu movement, and you think that another election is the interest of Nigeria, let me say that is a capital no. We can go back on the round table, dissolve Nigeria so that everybody is free. We will still have the neighbors. We will still be well loved. I can even go and tell people, look, go and marry Igbo if you think that is where you will find your love. If you think that you want to do business in Yoruba land, respect that you are. I don't want a situation where one day local government chairman just wake up and say, we will change all the names that are those.
Even though we're still in Nigeria. So you can see that that is creating tension. When we have our country, we can decide whatever we want to do. But when you are in Nigeria and you are saying that you are one country, that means you can't push people out, even though they are on your territory. The only way you can do such is when you have your own country, you can decide based on the constitution. So when they are demanding Sharia, they forget that they are Christian that doesn't want to know anything called Sharia. I was born a Muslim, but I don't want to live in a Sharia environment. They want anybody to kill anybody, but people must be ready to die for something that they believe in. So if the government of Tinubu or the world thinks that they can do anything, well, you can't. People want to be free, let them to be free. That is the fact. That everyone are now feeling the pinch and seeing the reality that Nigeria can never work. Skarsgård say, I have an Hausa colleague that told me that Hausa and Fulanis are inseparable. They are the same. Really? Well, they've really pushed them out. But to be honest with you, we still have indigenous Hausa because there's a woman that I listened to. I can't remember her name now. Very bold. There's still difference between Hausa because we have Hausa Christians. And I don't think an Hausa Christians want to share the same belief with a criminal terrorist called Fulanis. The UK rigged the first election in 1959. They gave the North the edge against the rest of us, and that is exactly what is playing out. You might say, but how are you going to capture Nigeria with all this military? Military that cannot take out the Boko Haram because they are part of it. The people that want to die for something, eh? I don't know how you're going to stop them. It's going to be a very tough one. So what I'm saying, for peace to reign, let Tinubu speak to the Yorubas and the Biafra and let's divide the country. But whether he does that or not, decision of whoever wants to go will do what they need to do.
Ẹ gbọ́ nǹkan tí Mr. Ọláyọmí Kòìkí sọ, torí reason náà tí mo ṣe ń gbé gbogbo ẹ̀ wá ká máa gbọ́ ọ, torí ètò yìí ò ń ṣe ètò kákànmọ́ rojọ́ rojọ́ rojọ́, ká gbọ́ ọ̀tún, ká gbọ́ òsì, ká wá wò ó pé níbo ló yẹ ká gbà yọ gan. These people are so, ẹ wò láti ọdún yẹn lọ́hùn, they said they are born to rule. Àwọn ni wọ́n gbélé ayé lé lọ́wọ́, àwọn náà ní Nàìjíríà, ọgbà jẹran bàbá àwọn ní gbogbo South West. Ìdí nìyẹn tí Fúlàní bá wá, you anything for them. Káwọn ọba máa gbẹnu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Fúlàní, kí Ọọ̀ni of Ifẹ̀ sọ pé ó máa gbàṣẹ lọ́wọ́ Sultan of Sokoto. Ah, ah. Káwọn lọ́balọ́ba láwọn máa gbà àkọ́kọ́ gbàṣẹ náà látọwọ́ àwọn North, ẹ gbàṣẹ lọ́wọ́ North. Are we together? Eh? We are not together. À ń sara kan náà, à ń ṣẹ̀yà kan náà, ìṣe wa ò jọra wa, ìwà wa ò jọra wa, èdè wa ò jọra wa. If not because of àwọn Lord Lugard òfò yìí tó so wá papọ̀, tó yẹ kébi tó náà bá wà ń sìn báyìí, ibi tó bá wà tìran-tìran rẹ̀ wò ní nísinmi, tó kó wa papọ̀. Ṣé ìwà wa jọra wa ni? Ìṣe wa gan ò jọra wọn. Àwọn yẹn kóra wọn Johnson, wọn kọ́ gbogbo dìde, wọn kó gbogbo ẹ̀ dìde. Àwọn tí wádìí ń wòran o, wọn ò gbégbèsè lé lórí o. Nígbà tó bá wá yá, tó bá tó wá bẹ̀rẹ̀ sí ní lu àwọn àmì yẹn ń sìn, tó bá jẹ́ pé ẹgbọ́n nǹkan tí bàbá Gbàgede sọ, ó ní tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni, wọ́n á ti kọ́ àwọn sójà lọ́bẹ̀, wọ́n á ní treason. Ẹ jẹ́ kí Sunday Igboho try irú ẹ̀ wò, wọ́n á ní treason ní o, ó fẹ́ gbàjọba, ó fẹ́ dìtẹ̀ gbàjọba orílẹ̀-èdè. Àwọn dẹ̀ ń ṣe tí wọ́n sìn. They are not doing anything. Everybody looks as if nothing. Àwọn ọba àwọn dẹ̀ ń fún wọn support. Kí ló tẹ̀yìn ọba ti wọ̀ fún Sunday Igboho ní support? Ṣé àbí ṣe fẹ́ bọ́ ni, àbí ẹ fẹ́ jìyà kú ni? A lot of things. A wá láti bú anybody o lórí ètò ẹ̀mọ́ káàkiri ń búyàn lórí ètò yìí o, but Yorùbá ní tójú bá ń ṣe pé ẹjẹ́ àjọ hàn á bú anybody o. Bashiru Faliati, ẹ ṣé. Falilati, ẹ ṣé. Yorùbá Nation, a bú anybody, ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni wípé ẹ jẹ́ ká work for common goal, bí orílẹ̀-èdè Yorùbá ó ṣe bá ṣe já, bá ṣe bọ́ kúrò lóko ẹrú yìí, bá ṣe bọ́ àwa láfúrá sóko ẹrú ń sìn, ó ti kúrò lọ́wọ́ wa, because wọ́n sọ fún wa pé ẹ wo United àbí kí náà ṣe UK secretary tó wá sí Nàìjíríà, wọ́n ní by twenty in the next 50 years, Nigeria will be 50 largest economy in the world. Ẹ jọ, kí ló ń tẹ̀ láti sọ pé you people should work together in the next 50 years, you will be the fifth largest economy in the world? To hell with them. Largest economy in the next 50 years. Ẹ mọ̀ túbọ̀ nǹkan tó ń tọ̀ láti sọ yẹn ni pé ẹ̀yin àgbààgbà o, ẹ̀yin lọ́balọ́ba o, ẹ̀yin orí adé o, ẹ̀yin politician o, ẹ sowọ́pọ̀ o. In the next, ẹnìkan tó wò mọ̀ tán rẹ̀ bí àṣẹ ẹnìkan mi, ó ní ẹni tó mọ̀ tán rẹ̀ tí ń pìtẹ́ ẹni ẹlẹ́ni. In the next 60, 70 years, 50 years, Nigeria will become fifth largest economy. Which economy? For what? For who? By who? Eh? With the kind of leader that we have. Yorùbá ní Sátidé tí ó bá dájọ́ Jímọ̀ láti mọ̀. Eléyìí tá a ti máa bọ̀ for the past 64 years, tá a rórí tá a rí dì í, láti wá wait in the next. Ẹ̀ mọ̀ tó mọ̀ kán tó ń tà láti sọ ni UK secretary tó wá sí Nàìjíríà lámẹ́ àbí kí ló porúkọ rẹ̀, in the next 50 years, ní tẹ́ sọ fún mi pé ẹjọ́ ẹ fọwọ́sowọ́pọ̀ sí, ẹ sì jẹ́ ká jẹ lára yín sí akúmọ̀ pé ẹ lọ́pọlọ náà, ẹ tẹ́ bá lè fọwọ́sowọ́pọ̀ fún the next 50 years, ká tẹ̀ fi jẹ díẹ̀ lára yín. Nǹkan tó ń tà láti sọ nìyẹn. Ṣùgbọ́n ọlọ́gbọ́n lọ̀rọ̀ náà lè yé, àwọn ọlọ́gbọ́n ló lè yé. Gbogbo àwọn tó jọ tó máa sign agreement in the next 50 years yẹn sìn, they will not be here by then. Kí ló dé táwa tí a wà ń sìn, kí ló dé tá a ronú? And all these people, they have been ruling even while I tẹ́mi wà ní kékeré làwọn yìí ti ń rule wa. Ẹ já ronú náà. Ṣé wọ́n wá sọ pé àá dúró in the next 50 years pígbà Nàìjíríà máa become largest economy? Kí ló fẹ́ jẹ́ fate Yorùbá? Is Yorùbá Nàìjíríà? Àjọra wa, ìwà wa ò jọra, èdè wa ò jọra, àṣà wa ò jọra wa. Ẹ jẹ́ bá a like ètò yìí, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ tí ì darapọ̀ mọ́ ètò, ẹ tí subscribe, ẹ bá wa subscribe. Ẹ̀yin tó jẹ́ pé ẹ tí ì join wa, ẹ join wa. High gold, high platinum, high silver, ẹ join wa. Ẹ̀yin tó jẹ́ pé ẹ dẹ̀ tí subscribe, ẹ jẹ́ subscribe. Ẹ̀yin tó jẹ́ pé ẹ dẹ̀ máa wá pé gbogbo fídíò tá a máa ń lò náà pé ẹ sáfẹ́ máa wo fídíò ti yín visual, ẹ̀yin gbàgbọ́, ẹ believe nínú audio tá à ń play. Ẹ má bínú, policy ní àwọn náà máa ń play ẹ̀ tẹ́lẹ̀, but YouTube policy ló sọ wá dẹni tí ń play, torí pé fídíò yẹn kì í ṣe pé a ní total right. Ẹni pé tá a bá ṣe interview, a máa ń show video, but tó bá ti jẹ́ pé fídíò báyìí tá a fi ṣe analysis, a ní láti lo ṣe lo as fair use ní. A ní láti ṣàlàyé fún ẹ̀yin tẹ̀ ń wò wá, torí owó lẹ fẹ́ ra data, ẹ dẹ̀ nífẹ̀ẹ́ wa náà lẹ ṣe ń dúró. Ẹ bá wa subscribe sórí Àrànkáyé TV. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ń bẹ̀ láàmú ṣe fún yín. Àrànkáyé TV is a backup channel for IC. Ẹ jọ̀ọ́, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sórí Àrànkáyé TV. Ẹ ṣé ò tẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa. Ẹ tún pàdé mi láago 4, torí láago 4 lónìí, nǹkan ràbàdẹ̀ kan wà tá a tún gbé wá tó tún jẹ́ nǹkan gbàǹkọ̀ fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé ò tẹ̀ ń tẹ́tí sí wa o ní gbogbo ìgbà.